Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Wọ́n ti bẹ̀rẹ̀ pẹ̀lú èmi náà o. Ẹ má dà nǹkan rú ń bí o. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin tí ń bá rí ń bì báyìí rí, màá block, màá block. Ẹ má ní kí n má block. Tó bá pò òun ló máa fún mi peace, tó bá pò òun ló máa fún mi peace, màá block.
Ẹgbẹ́rẹ́ wo ló tún ní onílé shut up for once? Ah, wàhálà wà o.
Ẹ̀dẹ̀ ní kéèyàn má block àwọn tí ó sì mí báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wá dúró tó.
Ẹ̀yin gan, ẹ má help bọ̀dá Láti ka comment mọ́. Tí bọ̀dá Láti bá ti kà í sókè, tẹ́ bá ṣe ń kọ́, máa trigger àwọn kan ni. Ẹ̀jọ̀, ẹ̀yin tẹ́ ń drop comment náà, ẹ̀ dẹ̀ respect ara yín, ẹ respect ara yín náà. At least àgbàlagbà lẹni tó ń ṣe show náà. Báwo lẹ máa sọ fún àgbàlagbà kókó shut up? Ṣẹ́yìn lẹ ra data fún wọn ni, àbẹ́yìn lẹ ra fóònù tó fi ń ṣe show? Kò make sense náà. Ah.
Ẹ nǹkan tó má ẹ nà ó rí báyìí ń bú mi comment section ni. Mo dẹ̀ mọ̀ pé àwọn anybody, ẹ block anybody ń bẹ̀rẹ̀ fún mi. Nǹkan àwọn tí mi ò rí comment tá àrò orúkọ wọn rí ń bì báyìí, àwọn náà wà ń bì báyìí.
Ìyá Ìbàdàn, ẹ̀yin ni mo fẹ́ direct.
You are saying no, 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 no. Then what did you say? You are saying no, no, no.
Ẹ onílé jọ, ó ní onílé jọ, ẹ jọ, ẹ bá mute.
Ẹ fẹ́ sọ wedding.
Mo fẹ́ direct question sí yín ni o. Ẹ jẹ́ ká ti assume pé ọ̀dà láti wá jáde, wọ́n wá ṣe show, wọ́n wá ní, "Ah, ẹ̀yin tèmi o, ọ̀rọ̀ tuntun ṣẹlẹ̀ o. Mo pe Kàrímọ́ lánàá, mo message aṣáàjọ sọ̀rọ̀ o. Nǹkan báyìí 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 ló sọ o. Ó ní báyìí ni o. Ó ní Yàtúndé náà náwó ẹ̀ sókè o. Ó ní kinní kan ló ṣe gbá o, ó ṣe gbá ṣàwo o, according to àbó ṣe sọ̀rọ̀ o." Wọ́n wá fi ṣe show yẹn pé, "Ẹ̀yin èèyàn mi, kí lẹ rí sí o? Kí lẹ rò ó?" Dáa pé Kàrímọ́ ti ń sọ máìdẹ o. Ẹ jọ, kí ló máa jẹ́ response yín sí bọ̀dà Láti?
Ah, respond mi sí wọn normal náà, tó bá ṣe bẹ́ẹ̀ náà, ó wà òkè, because a lè believe kó wá sórí social media kó wá máa sọ gbogbo, but tó bá sọ ọ̀rọ̀ yẹn pé ìyá tó dé náà nawọ́ sókè, ẹ ojú ẹni
No, mo kàn sọ yẹn àṣẹyọ kan ní o da ìbọ̀dà Láti kàn dé pé so many things la sọ, wọ́n dẹ̀ sọ a lot of things yẹn bẹ́yẹn bẹ́yẹn jáde. Báwo lẹ ṣe máa fi hàn? Kí lẹ máa sọ?
Èmi ò lè fi bákan bákan.
Ẹ̀yin comment section yẹn kan lè fẹ́ tọ̀yàn sùúrù ni.
Màá kàn sọ bọ̀dà Láti ni pé kò ń ṣojú ìyá tó dé nìyẹn, kò ń ṣe ìyá tó dé ló lọ wọ́ ìsòkè. So nǹkan tó máa sọ fún bọ̀dà Láti nìyẹn, mi lè ágé pẹ̀lú.
Ẹ ní kí n lọ gbé Kàrímọ́ wá kó wá sọ lójú yín.
Ẹ jọ.
No, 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 ó lẹ́sẹ̀ mi ní bọ̀dà Láti.
Ẹ má
No, no, no.
Ẹ jọ, ṣé mo lè sọ̀rọ̀? Ẹ kúrò.
Ó yẹ sọ̀rọ̀, Daughter of Zion.
Ẹ káalẹ́ gbogbo ilé. Ẹ wò, because mò ń really boil gidi gan sìn pẹ̀lú bọ̀dá Mr. Lati, because gbogbo àwọn panelists tó ti wà pẹ̀lú yín tipẹ́tipẹ́.
Ẹ bọ̀dá dọ́tà, ẹ má lọ síbẹ̀ yẹn. Ẹ jọ, ẹ má lọ síbẹ̀, èmi kò ní gbà. Ah, àwọn ẹ má dá wàhálà lẹ́ ń bí báyìí. Ẹ fẹ́ dá wàhálà lẹ́ nìyẹn o.
Eléyìí ò sọ̀rọ̀ pé wọ́n fẹ́ dá
Ẹ kí lẹ mean pé mo ṣé mo ń bá yàn jà ń bí báyìí ni? Ṣé panelist mo ń bá jà àbí comment section? Kí wá lajú bí báyìí kẹ́ máa parọ́ mọ́ mi. Comment section kọ́ ní mo lèmi àti wọ́n ń jà ni. Mi ò like ẹ̀.
Kò sẹ́yìn.
Ẹ calm down, ẹ calm down, bọ̀dà Láti. Mummy, mummy.
Kí lẹ fẹ́ try láti máa generate yẹn, láti máa paint me black? Tẹ́bà ní interest, mo rí bẹ́ẹ̀ yẹn ṣe lọ́ra. Tẹ́bà ní interest lórí ọ̀rọ̀ Kàrímọ́, not everybody ló máa wà interested. Bẹ́ẹ̀ mi ṣe fẹ́ ṣe nǹkan tèmi nìyẹn.
Bọ̀dà Láti.
We need to
Ẹ calm down now, bọ̀dà Láti.
Daughter of Zion. Daughter of
Ẹ ṣe máa sọ fún wa pé ká calm down, ẹ calm down, bọ̀dà Láti.
Mommy.
Mummy, ẹ̀yin náà ní sùúrù náà, mummy, mummy.
Ẹ jẹ́ ká wo pé tọkọ wa bá ń sọ̀rọ̀, tó bá ń bínú, a máa dákẹ́ fún wọn. Ẹ fi ṣe, ẹ kò fi ṣe yẹn kẹ́ ẹ dákẹ́ fún wọn.
Mummy, ṣe mọ̀ pé aṣọ fún bọ̀dà Láti pé kí bọ̀dà Láti
Ẹ jọ̀ọ́.
Mi ò ní gba eléyìí láéláé, mi ò ní. I will never take it. Tẹ́bà like, anybody ò bá like decision mi, ìyẹn ò ní kẹ́ wá fi attack mi. I will never stand here and jókòó 4 hours kéèyàn kọ́ wá máa attack mi. I will never stand there. I will rather go offline. Màá pa show mi ní straight away.
Ṣé tí yín bá tó ti tutù jù ní?
Onílé, hold on fún mi náà.
I can never sit down here for how many hours, èèyàn kan wá débi àwa máa condemn iṣẹ́ mi for what? No reason.
Nítorí pé ẹ̀yin ò ti ní interest lórí ọ̀rọ̀ Kàrímọ́, ìyẹn ò mí pé other people ní interest. Ẹ̀yin tẹ́ bá ní interest, ẹ back up.
Bọ́dá Láti, Bọ́dá Láti.
Mo ṣe mo wá kéré nínú social network ni débi pé mi wá mọ the right thing.
Bọ́dá Láti.
Calm down.
Onílé, ẹ hold on, ẹ hold on. Bọ́dá Láti.
Tẹ́ bá ti ní interest, tẹ́ bá ti fi tọ̀tẹ̀, nǹkan tó ń ṣe Yorùbá, inú Yorùbá ò lè kò láyéláyé. Nǹkan tó ń ṣe Yorùbá ni àjókòó bíbá àti ń ṣàlàyé látàárọ̀. Mo fẹ́ lọ fẹ́ Kàrímọ́ ni àbí mo fẹ́ lọ dó tí mo fi máa worship ẹ̀? Kí ni àǹfààní show táwa ń ṣe lójoojúmọ́ tẹ́ ẹ̀rí point mú jáde láti jọjọ́ yìí? Àárí point, gbogbo wa là ń ṣe wàhálà lójoojúmọ́.
Bọ́dá Láti, tí wọ́n bá lè, anybody bá lè fún mi ní, if anybody can give me answer to this question, then I will believe those who are saying hearing from Karimo is not relevant. What do you think that what Karimo want to tell us? Kí la rò pé ó lè effect wo ló lè ní, like kí ni negative effect tí nǹkan tí Karimo fẹ́ sọ tó lè ní lórí this movement, this robust, this very strong movement? Effect ló lè ní? Ṣé ó fẹ́ ó lè dàrú ni? Ṣé ó lè scatter ẹ̀ ni? Ṣé ó lè jọ nǹkan kúrò ni? Ṣé àti mi understand? Tí n bá mọ answer táwọn kan fi against ìṣòro yẹn, then I can agree that it is not even important.
Ọlọ́run ló máa wẹ́sọ̀, Ọlọ́run ló ní kó wà ń bì báyìí lónìí. Ọlọ́run ló ní kó wà ń bì báyìí.
Westo, ẹ tẹ kọ́kọ́ ní sùúrù náà kọ́ tó dá ìbéèrè yẹn. Bọ́dá Láti, ẹ mọ̀ pé ilẹ̀ máa ń calm everybody down lórí platform.
Ẹ wo báyẹn ń bú mi lórí comment section náà.
Ó yá, ó yẹ ní sùúrù, Bọ́dá Láti, mo wà ń bí.
Wọ́n ń bú mi lórí panelist, wọ́n ń bú mi lórí comment, màá wá jókòó bí.
Bọ́dá Láti.
Ṣé mo lè sọ̀rọ̀?
Bọ́dá Láti, Bọ́dá Láti, ẹ ní sùúrù.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ máa sọ̀rọ̀ bọ̀, ẹni sùúrù.
Bọ́dá Láti, ṣé mo kọ́ tẹ́ máa ṣe gbogbo ẹ̀ tí dúró
Bọ́dá Westo, ẹ jẹ́ sáré sọ ọ̀kan ní mo ẹ jẹ́ sáré bá sí Bọ́dá Láti.
Westo,
Ẹ̀yin náà ṣe sùúrù jàre. Ìyá Àbàdàn, ṣe sùúrù.
Westo, Westo.
Kò sẹ́ni tí ò ní gbẹ́ná
Westo, àní ẹni ṣe bẹ́ẹ̀ ilẹ̀ sọ̀rọ̀ tó ń sùn.
Ẹni ní nǹkan tí mo tiẹ̀ sọ gan mi ní ìdí answer mọ̀. Bọ́dá Láti, ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ bí orin Mohbad kí gbogbo wa máa jó bóyá
No, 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 Westo, Westo, hold on.
No, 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 ilé òní ẹ jẹ́ kí n sọ
Music ká calm down.
Karimo don't even come.
Ẹ fún wa ní music ká calm down.
Anybody should not even do anything.
Westo, hold on. Westo now.
Bọ́dá Láti, Bọ́dá Láti.
Ìyá Ìbàdàn, ẹ hold on. Mo ti hold on.
Àgbàlagbà ni.
Sorry, can I say something? Ẹ kalẹ́ o, ẹ kalẹ́ o.
Ẹ jọ, Daughter of Zion fẹ́ sọ̀rọ̀. Ẹ mute everybody, ẹ mute.
Ẹ jẹ́ kémi sọ ti tèmi, kémi drop.
No, hold on, hold on, hold on.
Make I talk my own. Make I talk my own.
No, you met somebody here. No, hold on, mama yìí wà ń bí. Hold on.
Hold on, oh, the definition of Karimo is what you are seeing now. The meaning of Karimo is what you are seeing now.
Kí ni meaning of Karimo?
Ẹni sọ̀rọ̀, ẹ̀yẹ sọ̀rọ̀, ẹjọ́ ẹjọ́, mi ò bá Westo gangan mo wá bá sọ̀rọ̀. The meaning of Karimo, it is what you are seeing now. Karimo went to Comfy's platform yesterday. A lot of brouhaha happened on that platform. Today it continue. This is what Karimo is for.
You know, Karimo is not, àwa là ń ṣe fúnra wa. That was a lie. Àwa là ń ṣe fúnra wa. Because ọ̀rọ̀ tí ò tó wàhálà tá a ti sọ di wàhálà ń bí.
Ẹ jẹ́ n bá Westo sọ̀rọ̀.
No, Westo, no, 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 o ò lè bá Westo sọ̀rọ̀ kó náà bá mi sọ̀rọ̀. O ò lè bá Westo sọ̀rọ̀ kó náà bá mi sọ̀rọ̀, kò possible. Báwo ló ṣe máa ní o fẹ́ bá Westo sọ̀rọ̀, o fẹ́ bá mi sọ̀rọ̀?
Westo sọ̀rọ̀.
York Daddy, kí ló lè ṣe báyìí? Ẹ hold on now. Ẹ hold on.
Westo asked a question. Let me talk to him. I've been on the comment section. He asked a question.
York Daddy, but you been on the comment section. But ẹ bá mi yàn lókè.
Mute now. Onílé, please mute now. Ah, ẹ control
Onílé, hold on. Westo, I want to put this to you. You were on that show yesterday. And I want you to be sincere before God and man. What Karimo said on Comfy's page yesterday about the call she made for hours, one, about the statement concerning Iya Mohbad, two, about whatever she knows about what happened to Mohbad, three. You've been in this case since September. Is she saying the truth? Yes or no? Don't explain.
Sori pa York Daddy. O ní, excuse me, York Daddy. Ṣé ta ló sọ information tó dà síta? Ta ló sọ síta?
Ó yá lẹ́mi, ó yá lẹ́mi, ó yá lẹ́mi.
Answer you. Young Daddy, thank you for the question. The fact that she's not saying the truth is the more reason why I want to listen to her.
Níbo ló ń kò báyìí?
Dog Daddy, mute, okay? The fact that she's not saying the truth is the more reason why I want to listen to her and listen to her and listen to her so that I can compare what she has said before and with what she's saying currently. And aside that, I cannot call it truth, I cannot call it lies. I will just see like she's making a clarification to either clear herself and want to defend herself or to want to tell us the reason why she was doing the otherwise before now. So the more she talks, the more we get to know more truths and more lies. But we are not seeing it that way. As it is now, I must be sincere. Èmi ò tí ì jáde fún show, mi tí ẹ tí ì ṣe proper thing tó yẹ kí n ṣe. I'm only testing my microphone, like I said. But as it is now, èmi ò mọ tí mo fẹ́ ṣe bọ́dá láti page yín ni whatever your people want.
Westo, you did. Hold on, Westo. Please, let's be sensitive and let's be sincere. It will between God and man.
Yeah, York, York, sórí ìwọ gangan ló jẹ́ ká rí point, because bó wọ gan ló jẹ́ ká rí point mú lánàá náà, bó ṣe ń lo voice láti attack ẹ̀ mo tá a bá béèrè question báyìí, ìwọ gangan gangan ló jẹ́ ká rí kókó nǹkan lánàá. Ìwọ gangan ni tó bá, I'm telling you now, ìwọ gangan gan ẹ lọ́dún, nítorí pé o hate ẹ yín omi pé everybody máa hate ẹ. Kí ló ní pé báwo ni kí n bá sọ oníke tó wọ̀ bá hate ẹ̀, tó bá fẹ́ listen pẹ̀lú ẹ̀, àwọn tó fẹ́ listen pẹ̀lú ẹ̀ wà. You are inconclusive host.
Me dey tell you, no dey give me that voice.
Are you Voice wo ni kí wá fún ẹ?
No give me that voice at all. Ṣé mo máa fọwọ́ ra rí Karimo ni? Wetin be that one now? Kí ló kí ni wetin we wan get inside? Hold on, abeg, make everybody talk their mind. Wetin we wan get inside? Na about this Karimo issue. Wait, wait.
Mo ti gbọ́.
Westo, Westo, Westo.
Wọ́n dẹ̀ wọ́n wa, wọ́n dẹ̀ àwọn
Hold on, hold on. Mommy Zion, hold on. Mommy Zion, ní sùúrù. Mommy Zion, abeg, I take God beg you, hold on. Westo, I wan make you answer my question. Yesterday, they asked Karimo a simple question. How can it be that you said, go and listen to that Daddy Free show again? You said you're in a call with Baba Mohbad from 8 p.m. to 2 a.m.
That is not possible.
And you are now coming to a show.
That is a fucking lie. That is a fucking lie.
Hold on now, hold on. Abeg, hold on. Oh. I go para for everybody. You are not coming to a
Ẹ wàá bá wa náà bẹ́ẹ̀ náà, wàá bẹ́ mi gan bẹ́ẹ̀. Tó bá fẹ́ para fún mi, wàá bá mi bẹ́ẹ̀ náà. Tó bá ló fẹ́ para for everybody, ṣé mi máa lajúlẹ̀ ni?
Brother Lati, let us not ignore the fact that
Westo, calm down. Let's hear you. Let's hear you.
I asked you a question. I listened to that interview again today.
Yes.
I compare it with what everything she said yesterday. And I found out that this girl is just coming to paint herself good. Now the question is, you said you were in a call with Baba Mohbad from 8 p.m. to 2 a.m. Mo dẹ̀ ń bẹ̀ wọ́n, ẹ má sin ọmọ yìí. As of 8 p.m., Baba Mohbad, he never reached the Mohbad house. As of 8 p.m. when you dey beg, who are you begging from 8 p.m. to 2 a.m.? And you are now entertaining that person that the person will tell you what is not. First of all, she has lied on that show. Lies.
Ẹ máa wo inconclusive host, ìwọ tó jẹ́.
That's it. Hold on, hold on, hold on, hold on, hold on, Westo. Hold on, Westo. She now continued on Coffee Show yesterday, and she was telling the whole world that was listening that you did not know that the person you were talking, you were begging from 8 p.m. to 2 a.m. was not Baba Mohbad. And you said the person did not respond. What ibo ni ọpọlọ gbogbo wa wà? Ṣé a sùn ni? Àbí ògùn mú wa? Àbẹ́jì ń dí wa? What the fuck? Who are you entertaining? Who? Karimo?
Ó ẹ wo bí ẹ your daddy, wọ́ daddy, wọ́ daddy, tí n bá sọ pé bí n ṣe fẹ́ ṣe nǹkan mi, mi ò rò pé mo lè bí n bá sọ pé bẹ́ẹ̀ mi ṣe fẹ́ ṣe nǹkan mi nìyẹn.
Let me finish now. Why you go tell me say make I mute?
Ah, ṣé wọ́n nìkan ló fẹ́ máa sọ̀rọ̀?
Mo fẹ́ mo ní question tí mo ń bẹ̀rẹ̀.
Ó ní èwo, ó yá, calm down, sọ̀rọ̀ sílẹ̀, ó sọ̀rọ̀ sílẹ̀ náà.
Kọ́kọ́ calm down. Ó kàn lè wá bí báyìí kó kàn wá máa gùn mí gàràgàrà. Òun gùn mí gàràgàrà, òun gùn mí gàràgàrà. Ó lè wá bí báyìí kó wá máa gùn mí gàràgàrà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tí ò bá wọ̀ kó ní kálukú dúró sáàyè ẹ̀. Ah, mo ní nǹkan tí mò ń ṣe kí n tó wá sí TikTok. Ẹ jọ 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 jọ, tó bá wọ̀ kó ní kálukú ẹ máa ṣe justice yín. Ah, jọ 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 jọ, bí ṣe máa ṣe nǹkan mi yàtọ̀, bí ṣe máa ṣe nǹkan mi yàtọ̀. Ò lè wọ bíbá kó wá máa gùn mí gàràgàrà.
Olórí ẹbí, calm down.
Ó dẹ̀ ń pariwo, dẹ̀ ń pariwo, dẹ̀ ń pariwo ní o fẹ́ máa sọ̀rọ̀. Ó dẹ̀ take over, ó dẹ̀ débi báyìí sí, ó dẹ̀ dá everything rú. Ó wá fẹ́ kí máa lajúlẹ̀. Ó dá, ó dẹ̀ bẹ́, ó dé bí sí, ó dá everything rú.
Honorable York.
Westo.
Honorable York.
Onílé, hold on. Onílé, hold on. Westo.
Honorable York, kí ló dé?
Bọ̀dá Lati,
Yeah.
Bọ̀dá Lati, wọ́n ẹ àwọn èèyàn ti ní kẹ́ calm down, ẹ calm down.
Ẹ wo bí York ṣe ń ṣe tó ń da gbogbo everything rú náà. Ṣé kó wá máa da platform mi rú ni?
Bọ̀dá Lati,
Ẹ jọ, mo ń lọ o, mo ń lọ o, màá lọ o, mo ń lọ o. Ẹ jẹ́ kó lọ tán láìpẹ́ ẹ̀, kó lọ ṣe tó wù lọ.
No, onílé mute. Onílé mute. Westo, listen to what I said.
Onílé Daddy York, ọ̀dọ́ tí yìí gan pariwo, ẹ calm down.
Ẹ hold on, ẹ hold on, ẹ̀yin ẹ mute, ẹ̀yin ẹ mute, ẹ jẹ́ n parí, ẹ̀yin ẹ mute. Now this is it. Yesterday I asked Karimo two questions. You said if tó bá sọ̀rọ̀, pé tó bá la inú sọ̀rọ̀, ó ní pẹ̀tẹ́pẹ́ máa gbiná mọ́ wù mí. And I asked her a question. Why did you say that? And you see how cunningly she lied again, that she was referring of Liam or no paternity. She was the first that came out that even in hospital, Liam was not giving birth in the hospital. She came out that even in the hospital, they swap babies. And I asked her that question yesterday that, okay, you are saying, you said this, you said this. In what regard? She now came back again and said, she was just saying that at that moment because she know what goes on in the hospital. Ṣé daft ni gbogbo wa ni? Ṣé Karimo fẹ́ máa gbó wa lómi ọbẹ̀ jẹ ni? And those are the two things. When I intelligently saw that this girl just came to that show to do whatever she wants, she was not ready to speak the truth. What did I do? And I left the show. And here today, ẹ̀gbọ́n dey tell me say me I dey attack am. Na wow. Na wow.
York Daddy, and I want
And ẹ̀gbọ́n láti ẹ mọ ẹ gbọ́dọ̀ sọ fún mi bí mo ṣe attack Karimo lánàá.
No, let's not go that
Sẹ́yìn Karimo. After we went to talk, ẹ̀gbọ́n láti, you go tell me how me I take the attack Karimo yesterday, because I don't understand your relationship with Karimo.
No, mo fẹ́ lọ fẹ́ second wife mi ni.
No, ó lè má jẹ́ third wife yín, ẹ máa sọ ẹ̀yin fúnra yín lè máa, you go explain for this our platform.
Mute. So be candid, let us be sincere with ourselves. If not for the fact pé probably I want us to begin to see more lies and if possible to get more truth, there is nothing I would have want to do with Karimo, and I don't think at this stage.
Hold on, yo, hold on bẹ́ẹ̀, hold on jọ, Erelu ti ń pè látà. Hold on, hold on, mo gbé ẹyàn kan fẹ́ sọ̀rọ̀ ni, wàá continue jọ.
No, mi sọ̀rọ̀, mi sọ̀rọ̀ mọ́. But I just want to calm you down. Please, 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 please. Please and please.
For anything
Hello, gbọ́ mi.
Mo ń gbọ́ yín mà, mo ń gbọ́ yín, mo ti gbọ́ yín.
Yeah, John, I've never seen you like this. Yeah, this is not you. Please, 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 please. Don't do that. Èdè onímú ẹ o. Hello?
Mo ń gbọ́ yín mà, mo ń gbọ́ yín mà.
Yeah, èdè onímú ẹ lágbára Elédùmarè. Èdè onímú ẹ.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí kọ́là
Ó mọ̀ ọ́ ṣe onímọ̀ ṣe mọ́, ìyẹn ò ṣe títí ẹ. Just calm down, ṣe sùúrù, ṣe sùúrù, ṣe sùúrù, ṣe sùúrù. Mo bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, mo fi gbogbo orí àwọn ọmọ yẹn mo fi bẹ́ẹ̀. Please and please.
Mo ti gbọ́ yín.
Jọ̀ọ́ má bínú.
Mo ti gbọ́ yín.
Má bínú, jọ̀ọ́ fọwọ́ wọnú. Mú mi. Jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ ṣé mà, mo ti gbọ́.
Tó bá ráyè, táyè bá wà, tó bá sinmi dáadáa, pè mí. Mo ní nǹkan tó fẹ́ sọ fún ẹ ní ọ̀rọ̀.
All right.
Karimo.
Màá pè yín.
But not now.
All right.
It's very hot now. But please, mummy, mummy, jọ̀ọ́ má bínú.
All right.
Jọ̀ọ́ ṣe dáadáa, ṣojú dáadáa.
Mo ti gbọ́. All right.
Please, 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 please.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé ma. All right.
O ṣé àbúrò mi, wàá gbó wàá tọ́.
All right. Àmín. All right.
Just allow me.
Ó yá, èyí Westo sọ̀rọ̀, máa parí ọ̀rọ̀. Ẹ má bínú oyere, mò ń bọ̀ lọ́dọ̀ yín. Ẹ jẹ́ kí Westo sọ nǹkan tó fẹ́ sọ yìí.
This is a fact. For anything that is happening between me, Daddy York, and Boda Lati, right here on this page or maybe before, and that will be happening later, let us not see it as anything but a good and a very, very needed argument for us to continue to know where we are going and for us not to digress and leave the path of justice. So that is one thing I want all of us to know. So everyone in the panel, comment section and the rest, never think that this argument is an argument that is about to scatter us. It can never scatter us. That is a fact. Sherry, at this stage,
Westo, thank you.
Sherry, at this stage, I want us to reason with everything that Daddy York has said. Because Daddy York is not only speaking for himself, he's speaking for a lot of people. And I'm also in that shoe as well. Èmi fúnra ra mi, gbogbo tí Daddy York sọ yẹn, there are more reasons why I think Karimo should come and clear herself. But at this It seems that she's not also trying to answer some of the questions that Daddy York has also asked now.
God bless you.
That is where I'm having issue with her. I've said it here before Daddy York came up. Pé ibi tí mo ti ní issue pẹ̀lú ẹ̀ ni pé you cannot say you are not part of the case. Karimo, you are part of it. And I mentioned some certain things and the reason why I agree that she's part of it. And the same thing that York have come to say that nígbà kan sọ báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí lórí Daddy Freeze and the rest. Mo dẹ̀ ti sọ lẹ́nìí. If Karimo should go around to listen to herself, she will know that ó tó káwọn èèyàn di lion kan fẹ́ fàyà. So she should be the one to calm down if she really want to clear herself and give us information. If she's not ready, like Daddy York has said, nobody will want to be calm. Kò sẹ́ni tó máa calm. Nobody will be calm. So I agree with you. But for the argument we are having today, it is so needed because a gbọ́dọ̀ yẹsẹ̀ àgẹ̀rẹ̀. So while some of us are trying to want to say, ṣó sì fẹ́ sọ, you should not also condemn us because it's also good to make us let her see reason that she has been the cause of this problem right from the one, because she started everything. So when she started it, when Baba was casted to say that wọ́n ní kí wọ́n má sin, ẹ máa bẹ bàbá kọ́ má sin Mohbad, bàbá ló fẹ́ lọ sin, èmi ni mò ń pè pé kí Wùnmí tètè lọ sí hospital kó ṣe gbàṣà. These are things that Karimo said that want people to cast Baba, to want people to kill Baba, pé bàbá ló sáré lọ sọmọ. Even on another platform ti tomorrow, wọ́n sì máa ń sọ́dọ̀ la wípé kí ló dé tí bàbá sáré lọ sin ọmọ ẹ̀. And this is Karimo saying òun ló gbé jáde wípé mo ní kán má sin Mohbad o, bàbá ló fẹ́ lọ sí òru ọjọ́ yẹn náà ti fẹ́ sin Mohbad. The problem started from that voice, that Interview that Karimo did.
Interview.
And Karimo is not willing to admit that she didn't talk to Baba Mohbad. And she has come to tell the world that she begged Baba Mohbad not to bury Mohbad earlier, and Baba Mohbad went ahead to do. It was yesterday again that she came out to say that she did that for hours. She would have, mi ò mọ bá ṣe ń fẹ́ ṣe, and I will agree with everything that gbogbo àwọn tó ń bínú bọ̀dá láti ẹ jẹ́ ká wà sincere pẹ̀lú ra wa, ó wọ̀ tí wọ́n bínú because nǹkan tí Karimo náà sọ pọ̀.
Ṣé àwa náà ò bínú? Ṣé àwa yìí náà ò bínú ni?
Understand?
Ṣé inú tiwa ń dùn ní bet?
For those people who are saying that we should not want to hear from her forever. Nǹkan tí Daddy York ń bínú sí yìí nísìn, torí pé wọ́n gbọ́ náà ṣe ń bínú náà ṣe rí pé ń parọ́ náà. Tá a bá tún gbọ́ ànímọ̀ pé rọ́nà ló ń pa. So the more she talks, the more we pick a lot we want. Ó dẹ̀ tún da náà ká tún máa rí discrepancies nínú narrations. So let us not just think that we will not have this kind of argument because it will make us stronger and it will make us focus. Ẹni tí ọkàn ẹ̀ bá ti ń ṣe ségesège, tọkàn ẹ̀ ti ń ṣojo, òun ni ọ̀rọ̀ kọ́rọ̀ máa convince èmi.
Yet Westo, English, English, mi sẹ̀ mọ́ English jọ.
Okay, I'm trying to say that Daddy York is not wrong. And no amount of this argument, this para para we doing to ourselves, maybe during, maybe that we still do after that would take us away from the path of justice. We will continue to remain stronger. And this argument will only make us stronger. That is just the truth. It is only a feeble mind, a coloration mind that is open to anything, like a chameleon mind that will want to listen to someone and want to change his thought about What he has decided on this justice. For me, I have decided to take the part of justice, regardless of who is coming to say the truth and whoever that is coming to lie. I will not also want us to condemn everyone that doesn't want to hear Karimo's voice, because I'm also one of the people that should be angry with Karimo. Karimo called me and reported me to state government on her live show, reported me to police and the rest. She blocked me. It was yesterday that she unblocked me when we were having that conversation on Sister Comfy Speak. So I don't want us to begin to think that some of us are trying to allow her to be popular or to use our platform. As a matter of fact, I've been saying it since yesterday that I'm only testing my microphone. I've not even come. So I agree with you in toto.
Gbẹ́nu sọ́hun jọ.
You understand? I agree that it is provoking, it is annoying, it is irritating. It can make someone just to become so irrational and want to just to be kind of misbehave. But all of this thing that is getting you angry, can we just in a way try to allow her to come and clear it, to say that she lied in a calm way, not in such a way that she felt that she's being bashed? And if we don't want it, we should not want it, and it should not affect us. If we want it, let us want it in a peaceful way. And if she has been given that chance and she has failed, and we now concluded that since she has failed the second time, despite the fact that for me, I think it's not enough to now conclude, because I can't even want to believe that she will say all the truth we want. She may not even say half truth. She may not even say any truth, but she can come out to come and, mi mọ bí mo ṣe fẹ́ sọ, wọ́n nígbà míì tíyàn bá fúnyàn láyé ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tó ń sọ, nǹkan mẹ́ta ò ní parọ́. I've said it yesterday. Tí voice ẹ̀ bá parọ́, the tone, depth of the talk or the pulse kò ní parọ́.
Ibí yìí ò ní parọ́.
Karimo has come to prove, I've come to prove severally wípé òun àti Wùnmí àwọn ò jọ sí mọ́. Wùnmí ti gbé mi landicap, Wùnmí ti parọ́ gbogbo ìgbà tí mò ń ṣe.
Ṣebí nǹkan tí mò ń sọ fún Yọ́ọ̀kì lánàá tó ní mo sọ pé òun mo ní ìwọ ló jẹ́ máa gbọ́. Ìbínú tí Yọ́ọ̀kì ń bí lánàá yìí, ìbínú tó ń bí iná ló ń bí lánàá. Mo ní ìbínú tó ń bí iná lánàá ni ò jẹ́ ká rí nǹkan mú jáde lánàá. Ìbínú yìí tó ń bí, that's what I said. Pé ìbínú bóyá ń bínú lánàá náà nílé.
So he has said it that she has said it that those days are the days when she did not know the truth, when she did not see the light, that they lied to her. She was even cursing Wunmi yesterday, say, "Àbórí Wunmi fẹ́ yí dànù."
Thank you.
Má dárúkọ Wunmi mọ́. So what I'm trying to say is that maybe if we are calm, all this clarification that we need, all these questions that Daddy York just said, true, true, those questions were asked yesterday.
A gbọ́dọ̀ gbálẹ̀ lẹ́nu ẹ̀ kó clarify àwọn ọ̀rọ̀ yẹn, àwọn nǹkan tí ò jẹ́ ká sọ.
Ẹ fẹ́ mú ọ̀bọ ẹ̀mẹ́gbà dání, òun náà wá dé pẹ̀lú wòtòwòtò. If she's doing this and she's not ready to tell us the truth, all of us are on the same page that she
Adé ṣì dànù, adé sílẹ̀.
Said a lot of things. Àwa náà ní kóńdó, a ní kùmọ̀, a ní gbanáṣukú lórí ta fi pamọ́. Then we can descend it on her if she's really want to face us or she wants to tell us that àwa náà calm. Èmi as a person, you should know my style. I look so gentle, so simple, but when I strike and do my thing in the way I know how to do it, you will see the calmness bringing about things you don't expect. That is a strategy I've decided to be using. That doesn't mean pé bójú ẹ̀ ṣe rí lọ́kùn ẹ̀ ṣe rí. So going forward, Daddy York, I salute you and I like what you said, and I'm on the same page with you. Notwithstanding, ẹ jẹ́ kí àwa kan bẹ́ẹ̀ ṣe wà yẹn, irú ẹ̀ àwa kan ká máa hit polity yẹn, kí àwa kan ká dẹ̀ try láti máa fẹ́ wò pé ó yá.
Wọ́n kàn fẹ́ ká sọ gbogbo nǹkan, wọ́n fẹ́ ká sọ gbogbo ẹ̀ ń ta ni, wọ́n fẹ́ ká sọ ń ta.
Because the reason
Okay. Westo, sorry to interject you. Listen, this is it, yeah. Some months ago,
Daddy York, Bọ̀dá Láti.
Some people said that Baba Mohbad, they gave that.
Lẹ́yìn èmi ò bá bọ̀dá láti lọ, Yọ́ọ̀kì ni mo bá lọ.
God bless
Bí bá rí o lọ.
Baba Mohbad was encouraged that torí pé wọ́n fẹ́ gbọ́rọ̀ lẹ́nu ìyá Mohbad pé kán súnmọ́, kán gbé súnmọ́, kán gbé súnmọ́. Now the point, hold on, ẹ jẹ́ kí land, ẹ jẹ́ kí land, ẹ jẹ́ kí land, hold on, hold on. Now people saw that there is error in that. See, if you think, forget the fact that Karimo is saying don't mention Wunmi on fẹ́ gbọ́rúkọ ẹ̀. If you think Karimo will come and spill anything against Wunmi, it's a blatant lie. It is a blatant lie.
All the questions that they asked me yesterday about, I mean Karimo yesterday, about the interview she made with Daddy Freeze, kí ló kò gba ẹyọ kan báyìí pé okay, irọ́ ni. Even the fact that they were trying to establish that bàbá sọ wípé òun ò tí gbọ́ ohun ẹ̀rí, kí ló sọ? Ẹ ó lóun ṣáà sọ̀rọ̀ oníbọ̀ ẹni yẹn ò sọ̀rọ̀ the other side. Can you imagine? How will you talk from 8 p.m. to 2 a.m.? Ẹni tó dẹ̀ ń bá sọ̀rọ̀ kò wúkọ́, kò gbin, kò só.
Ó dà York, báwo la ṣe fẹ́ clarify ọ̀rọ̀ yẹn?
Ẹ̀gbọ́n, leave Karimo alone. Ẹ jẹ́ kí Karimo lọ kú dànù. Ẹ fi lẹ̀ náà máa entertain ẹ̀.
Leave her alone.
Ah.
She doesn't have
We don't want
Ó mọ̀ pé inconclusive òsì ni wọ́n.
Deputy, hold on. Ire, please, can you hold on, please?
Ẹ jọ máa gbé, mo fẹ́ gbá àwọn èèyàn wọlé. Ẹ sọ̀rọ̀. Kí ló dé?
I want to suggest something.
Kí ni?
I want to suggest something. Sherry, your purpose of being here is for the people. I get. And the truth. 100% I am with you, but we cannot do without the voice of the people. Are you getting my point, sir? 100% I am in support that we bring Karimo here. Ipe ká gbọ́ nǹkan tó fẹ́ sọ. But if the people are against it, then so be it. My own opinion.
Àwọn people wo ló wà against ẹ?
So that is what I want you to
Àwọn people wo ló wà against ẹ? Kì í ṣe ńgbà tí York débi báyìí sí ní every ní gbogbo ẹ̀rí ló scatter scatter.
Sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ ṣe lẹ́ni kó calm down, kó calm down, kó calm down, kó calm down, ó lọ ẹni àwọn people wo ẹ̀gbọ́n àti no dey talk like this, no dey use all this your
Ẹ ti stylishly shut gbogbo wa down lẹ́nìí. You are in a way trying to force your opinion on your people. And this is you for the first time tí mo ti ń tẹ̀lé yín.
Excuse me, why tó fi jẹ́ yín gan, why tẹ́ fi change, why tẹ́yìn Yorùbá rí báyìí, ẹ̀yin ẹ̀ dẹ̀ sáré change òun sínsìn?
Allow me. Allow
So ìtorí ẹ̀ lèmi ò ṣe lè believe àwọn èèyàn abániwí ò ní báni débẹ̀. Ẹ̀yin sẹ́ nítorí pé gbóhùn York sìn, ẹ̀ dẹ̀ sáré change, ẹ̀ dẹ̀ gang up lórí mi.
Kò sẹ́ni tó ṣèǹjì láti bẹ̀rẹ̀. Mo pè yín lórí.
Báwo mo yẹ force yín? Mo pè yín lẹ́yìn, mo force yín sí Kàrímọ́ lọ́rùn.
Ẹ hold on now. Ẹ hold on now.
No, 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 mi ò lè hold on. Ẹ̀ ń blackmail mi mọ́ bíbá ẹni kí n hold on. Ẹ̀yin tá a jọ sọ̀rọ̀ kí York tó débi, Yorùbá mà ga o.
I've been here over months.
Ah.
Ṣọ́rọ̀ mi yé yín.
Ah, mo bẹ̀rù yín.
Listen. Ẹ hold on.
Mo ti gbọ́, ẹ máa lọ dájọ́, ẹ máa lọ dá kíní ṣe tí bá tún dáwọ́ lé kẹ́ ẹ pè mí lọ́ba rẹ̀. Ṣé bẹ́ẹ̀ ṣe máa tọ̀yàn lélẹ́yìí?
Calm down.
Sọ bẹ́ẹ̀ ṣe máa tọ̀yàn, bí Yorùbá ṣe máa tọ̀ yín lélẹ́yìí, ẹ dẹ̀ padà lẹ́yìn mi lẹ́sẹ̀kẹsẹ̀. Ah, wàláì, tí bá tún dá sọ̀rọ̀ justice for Mohbad tó, ayé mi bàjẹ́.
Bọ̀dá Láti, Bọ̀dá Láti, ẹ
Èmi so Yorùbá bá ní wí òkè ń bá ní débẹ̀ nítorí pé ẹ rí York, ẹ dẹ̀ padà lẹ́yìn mi nísinsìnyí. Ẹ̀yin tẹ́ ẹ pè sórí show yìí, ah, mo bẹ̀rù ẹ̀yin Yorùbá.
Calm down. Ẹ calm down, Bọ̀dá Láti. Ẹ calm down.
Kò sẹ́ni tó, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ mi, ẹjọ́. Kò sẹ́ni tó padà lẹ́yìn yín. Your last response was ẹ ti jókòó sí ìbàlá ẹ gbogbo ṣẹ̀tẹ̀ tí látẹ̀ nǹkan ẹ lè jẹ́ kí nǹkan wá bàjẹ́, and I have to mute my mic. I told you I have to mute my mic. However, you have to have a listening here. Majority of people here, both on the panelists and the commenters, they are all saying the same thing. Why? What kind of truth are we looking for, for crying aloud? What kind of truth are we looking for? Àti crack the case yìí, like I said before, àti crack it over 9, 10, 9, 10 months, and we already have our truth. Our truth.
Bọ̀dá Láti, ẹ calm down. I beg you in the name of God.
Yeah, lemon.
Just calm down.
You need to calm down and listen to us.
Onílé, onílé, ẹ sáré mú ẹjọ́ torí Ọlọ́run. Sister mi, sister mi, ẹ hold on, ẹ hold on. Bọ́dá Láti, Bọ́dá Láti, ẹ calm down. Ẹ mọ̀ pé ẹ̀yin náà máa sọ fún wa pé ká mú mi, ẹ̀yin náà ẹ mú mi.
Mo ti mu tí màá mú ẹjọ́ tẹ́ bá rí sọ.
Kò sẹ́ni tó padà lẹ́yìn yín, a wà lẹ́yìn yín. Ogun tẹ́ ẹ̀ ní fi ṣe justice for Mohbad, tá a máa ṣàṣeyọrí lórí justice for Mohbad. Bọ́dá Láti, ṣe rí agreement yìí àtọ̀rọ̀ tá à ń fa yìí, ó tó bí ojú bẹ́ẹ̀ lọ. Wọ́n ní tọmọ ìyá méjì bá wọnú ilé, tó bá bára wọn sòtọ̀rọ̀, wọ́n máa lejú bọ́ta ni. Ṣùgbọ́n tá a bá parọ́ fúnra wa, ẹ̀rín la máa bá jáde. Daddy York tó sọ̀rọ̀, wọ́n ní point. Bọ́dá Láti náà tó ń jà, wọ́n ní point. Bọ̀ kò sẹ́ni tó lè padà lẹ́yìn yín, Bọ́dá Láti. We are fighter, we are war.
Kò sí nǹkan tó lè mú wa tá a máa fi sọ pé nǹkan báyìí ló fẹ́ weak wa. Bọ́dà Láti, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bẹ̀ yín ni. Ṣé ẹ rí wọ́n ní igi ẹyọ kan kò lè dá inú igbó ṣe.
Mi ò mi ni mo fẹ́ dágbó ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, so ẹ mi ò ní tí igi ò bá lè dágbó ṣe yẹn, á fi igi sílẹ̀ ni.
Ẹ lè Bọ́dà Láti àti
Ní ẹ̀yìn tá tó jẹ́ pé kí Yọ́ọ̀kì tó wọ bí báyìí, kí Yọ́ọ̀kì tó wọ bí báyìí, ẹnu wa ti kò. Adẹ ti sọ opinion àti parí show. Mo dẹ̀ rí kí Yọ́ọ̀kì tó dé bí báyìí, ẹnu wa ti kò. Yọ́ọ̀kì dẹ̀ dé bí báyìí, ẹ̀dẹ̀ da ẹ̀dẹ̀ mẹ́ẹ̀dẹ̀ change, ẹ̀dẹ̀ padà. Ẹni èmi force èèyàn, ẹni èmi force èèyàn sí yín lọ́rùn. Báwọn ẹ force ẹ̀ sí yín lọ́rùn. Mo bẹ̀rẹ̀ sí bẹ̀bẹ̀ ni bìkọ́ nítorí nǹkan tí mo rí ẹ̀ rí.
Bọ́dà Láti, ó yẹ ní sùúrù.
So Tẹ́mi ò bá dẹ̀ ti lè ṣe bẹ́ẹ̀, mi ò lè ṣe justice mọ́. I'm done. Mo try lẹ́nu going to one year níṣẹ́ tó ń ràn mí sí níṣẹ́ oníṣẹ́.
Ẹ̀yin lẹni
Nǹkan tí Kàrímọ́ kankan fẹ́ kẹ́ ṣe nìyẹn, kò fẹ́ kẹ́ ṣe justice mọ́. Nǹkan tí Kàrímọ́ kankan fẹ́ kẹ́ ṣe nìyẹn, bọ̀dá Láti. Ẹ jí, ẹ má sùn. Ẹ jí.
Mi ò ní mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́. Mo ti gbọ́ bóyá kò ní nǹkan tí mo ń ṣe. Ọlọ́run ṣé wọ́n ti ń wá mi ibi tí mo ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀, màá padà sẹ́nu iṣẹ́ mi. Mo ti gbọ́. Oh.
Ó yá, Daddy York, ẹ ní sùúrù. Daddy York, ẹ ní sùúrù. Ẹ jọ, bọ́dà Láti, ṣe ti gbọ́? Kò síbi tẹ́ ẹ lọ, á ti sokùn mọ́ yín lọ́rùn. Ṣé ńgbà tẹ́ ẹ pọ̀ wá ń sìn, ẹ wá fẹ́ yọ ọ̀já lẹ́yìn?
Ẹ èmi tẹ́ ẹ pọ̀n náà kọ́ lẹ yọ̀já lẹ́yìn mi lẹ́sẹ̀ lójú àgbáyé. Èmi tẹ́ ẹ pọ̀n náà kọ́ lẹ yọ̀gbá lẹ́rẹ́ mi gbálẹ̀, lẹ dọ̀tí mi lójú ayé, lẹ́dẹ́ mi force yín sí Kàrímọ́ lọ́rùn.
Yọ́ọ̀kì náà bínú báyìí rí o.
Ah.
Gbogbo ẹ̀yin bára ẹ̀ bínú báyìí rí o. Ẹ jẹ́ sáré sọ̀rọ̀, ẹ jẹ́ sáré sọ̀rọ̀, ẹ jọ, ẹ ní
Ìyá Ìbàdàn, ẹjọ́, torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀yìn, ẹ ní sùúrù. Mo fi Ọlọ́run bẹ̀yìn, ẹ ní sùúrù. Ìrì àánú, ẹ ní sùúrù. Ìrì àánú, ẹjọ́, ẹ bá mi mute. Ìrì àánú, ẹjọ́, ẹ bá mi mute. Ẹjọ́, nítorí Ọlọ́run, ẹ permit mi láti sọ eléyìí. Ẹjọ́, nínú gbogbo àwa tá a wà lórí panelist, ẹjọ́, kéèyàn kan fún wa ládùúrà. Ẹjọ́, nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ̀yìn. Just permit me to do it that way, please. Nínú gbogbo àwa tá a wà lókè, kéèyàn kan fún wa ládùúrà.
Ẹ jẹ́ fún yín ládùúrà.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Deputy, please, prayer, a prayer, direct prayer, please, I beg you.
Bàbá, lórúkọ Jésù.
Àmín.
Ẹ̀mí mímọ́ lórúkọ Jésù. Bàbá lórúkọ Jésù. Ọmọ lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ lórúkọ Jésù.
Àmín.
Ayérayé, adúpẹ́ lọ́wọ́ rẹ o fún bí tẹ́ ti bá wa bẹ̀rẹ̀ lórí justice for Mohbad. Adúpẹ́ fún bí tẹ́ bá wa dé. Ayérayé, adúpẹ́ fún bí tẹ́ mú wa lọ. Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Ọlọ́run mọ́ ẹgbẹ́ ẹ̀yìn wa. Olúwa, gbàdúrà, gbogbo ẹ̀mí máa dàrú. Olúwa fi bú lórí justice. Ẹ̀mí ọ̀run, ẹ fi bú lórúkọ Jésù.
Àmín.
Gbogbo ogun màdàrú lórí justice, ẹ̀mí mímọ́, ẹ bá wa fi bú, ẹ bá wa gbèdè lórúkọ Jésù.
Àmín.
Àní gbogbo ẹ̀mí màdàrú, gbogbo ogun màdàrú, ẹ̀mí màdàrú lórí justice for Mohbad. Mo ní lórúkọ Jésù, ẹ̀mí mọ́, ẹ bá wa gbèdè. Gbogbo ogun màdàrú, ẹ̀mí màdàrú lórí justice for Mohbad. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá wa gbèdè, ẹ bá wa gbèdè láyé, ẹ bá wa gbèdè lọ́run. Ní orúkọ ti Jésù, Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹnikẹ́ni, ẹ̀dákẹ́dá, ènìyàn kẹ́nìyàn tí wọ́n lè rán wá láti wá da justice for Mohbad yìí rú, Ọlọ́run mọ́, ẹ bá wa jẹ́ kí omi ara àti ẹ̀jẹ̀ ara ẹni bẹ́ẹ̀ kó ṣe lòdì sí, kó omi ara àti ẹ̀jẹ̀ ara ẹni bẹ́ẹ̀ kó ṣe ségesège sí, kó ṣe lòdì sí, kó omi ara ẹni bẹ́ẹ̀ ó gbàbọ̀dè, kéèjì ara ẹ̀ ó gbàbọ̀dè. Gbogbo ẹnikẹ́ni, ẹ̀dákẹ́dá, ènìyàn kẹ́nìyàn tàbí inú obìnrin tàbí tí afọ́bẹ́gbẹ̀bí ẹ̀ tí wọ́n rán wá láti wá da justice for Mohbad rú, ẹ̀mí mímọ́, ẹ jẹ́ kó omi ara ẹ̀ kó gbàbọ̀dè. Ọmọ ọ̀run, jẹ́ kó ẹ̀jẹ̀ ara ẹ̀ kó gbàbọ̀dè, ẹ̀mú ara ẹ̀ kó gbàbọ̀dè, iṣan ara ẹ̀ kó gbàbọ̀dè. Tó bá ń gba afẹ́fẹ́, kó ṣe lòdì sí. Tó bá mọ omi, kó ṣe lòdì sí. Lórúkọ tí Jésù, kó rí bẹ́ẹ̀. Lórúkọ tí Jésù, kó ṣe bẹ́ẹ̀. Ẹ̀mí rẹ̀ pọ̀ tá ti fi bẹ̀rẹ̀, ẹ̀mí mọ́, ẹ bá wa dá a padà. Ẹ̀mí rẹ̀ pọ̀ tá ti fi bẹ̀rẹ̀ justice, ní orúkọ tí Jésù, ẹ dá a padà. Ẹ mọ́ dá a padà. Olúwa, dá a padà. Ní orúkọ tí Jésù, dá a padà. Má jẹ́ kọ́ta kó ráyè láàrin wa. Má jẹ́ kọ́ta kó ráyè láàrin wa. Dójú ti Sátánì àtàwọn ọmọ ogun rẹ̀. Dójú ti Sátánì àtàwọn ọmọ ogun rẹ̀ lórí justice for Mohbad. Dójú ti Sátánì àtàwọn ọmọ ogun rẹ̀. Olúwa, gba gbogbo ògo. Jẹ́ kójú kó ti ọ̀tá. Jẹ́ kéṣù ó pòfo. Jẹ́ kéṣù ó pòfo. Jẹ́ kéṣù ó pòfo. Jẹ́ kọ̀tá ó pòfo. Ọlọ́run máa ṣe bẹ́ẹ̀. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín. Ìwọ tó sọ̀rọ̀ yẹn, mo fẹ́ kó gbọ́dọ̀ kí tó block ẹ. Ó ní ẹjọ́ mà, ó ní ẹnu èpè. Mo fẹ́ fún ẹ ní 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 rí mo fẹ́ fún ẹ ní response kí tó block ẹ.
Mo bẹ̀rẹ̀ lọ́bọ̀dá láti nígbà tá à ń ṣe justice for Timothy, mi ò ṣépè rí lẹ́yìn àtùpà nìkan tí mo máa ń fún ní tí mo máa ń fún lọ́rọ̀ nígbà yẹn. But nígbà tá a bẹ̀rẹ̀ justice for Mohbad yìí, ó dé stage kan ni mo rí pé àwọn ẹni wọ́n nídìí èpè ni wọ́n fi fún wọn lépè. Ẹni tó bá dẹ̀ nídìí èpè, ò lè gbàdúrà fún. Ẹni tó bá nídìí èpè, wọ́n máa fún lépè. Ìwọ ṣé gospel tó sọ̀rọ̀ yẹn, mo fẹ́ fún ẹ lọ́rọ̀ yẹn, mo fẹ́ fún ẹ ní respond yẹn kí tó block ẹ ní, torí òtún ní rí show yìí wò mọ́, torí bí ẹ ṣe máa ń ṣorí burúkú yín kiri nìyẹn o. Bọ́lá òun dáríjì mi torí mo ṣe gbàdúrà tán ni.
Ẹ jẹ́ n fi àdúrà kún àdúrà yẹn lẹ́yìn. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run ẹ̀mí mímọ́, adúpẹ́ bí tẹ́ ẹ mú wa dé, adúpẹ́ bí tẹ́ ẹ mú wa lọ. Ẹ gbogbo ogun èdè àìyedè tá à ní fi gbọ́ra wa yé, ẹ̀mí mímọ́ ẹ gbé wọn dè, ẹ̀mí mímọ́ ẹ gbé wọn dè. Ẹ ogun tí ò ní fi sí rẹ̀ pọ̀ láàrin wa, téèyàn kò fi sọ̀rọ̀ tá à ní fi etí ọgbọ́n àti òye tá à ní fi gbọ́rọ̀ ẹni náà, irú ẹ̀mí mímọ́, ogun ọ̀run, iná ẹ̀mí mímọ́, ó yá lé jáde, ó yá lé jáde. Tá a bá rẹ́nikẹ́ni tàbí nínú ọkùnrin tàbí nínú obìnrin, ẹ tó dẹ páńpẹ́lẹ̀ tó ní kó yá lọ kó sáàrin wọn, tó bá jóbìnrin ni, tó bá jọkùnrin ni, ó ṣọmọdé ni, ó ṣàgbà ní, iṣan ara àtomi ara ẹ̀, ó yá kó dìnira fún, iṣan ara àtomi ara ẹ̀ kó dìnira fún. Irú ojú tẹ́ni bẹ́ẹ̀ fi ń wò wá, ẹ tó fi wò pé kóun wá da justice for Mohbad rú, àbí kóun wá da èdè àìyedè sáàrin wa, irú ẹni bẹ́ẹ̀ bá wa gbójú lọ́wọ́ ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ bá wa gbójú lọ́wọ́ ẹ̀. Ẹ kó má kú, kó má rùn, ṣùgbọ́n mi àràtẹ̀já rẹ̀ kó dìnira fún, kó dìnira fún. Ẹ ìfẹ́ la fẹ́ láàrin wa, ìrẹ́pọ̀ la fẹ́ láàrin wa, kífẹ́ jọba, kálàáfíà jọba láàrin wa. Ẹ ọ̀rọ̀ justice for Mohbad, ànífẹ̀mí ọmọ wa di, ànífẹ̀mí ọkọ di, ànífẹ̀mí aya di. Àwa fẹni tó ń ṣe ètò náà lé ẹ lọ́wọ́, ìyẹn bọ̀dá láti ẹ Olúwa bá wa wẹ̀ pẹ̀lú wọn, Olúwa wà pẹ̀lú wọn, ààbò tó nípa látòdì ọ̀run, Olúwa bá wa dàbò wọn, ọfà ayé má jẹ́ ò bá wọn, kìnìún ayé má jẹ́ ò ṣá wọn jẹ. Olúwa mú wa lọ sílẹ̀ lérí, mú wa lọ sílẹ̀ lérí, mú wa lọ sílẹ̀ lérí. Gbogbo àwọn pátá wà lórí justice for Mohbad rí, àtẹ̀yìn tẹ̀ ń type ní, àtàwọn tá wà lórí panelist ni ẹ lágbára Ọlọ́run, àbúrò ò ní kàn wá tọmọtọmọ, ìdààmú ò ní kàn wá tọmọtọmọ, ìfòòró ò ní kàn wá tọmọtọmọ. Ẹ gbogbo wa pátápátá, àkérè òkòdélé wọn ní fi wá tẹ́lẹ̀ ọkọ̀ lọ bá àwọn òbí wa láàní gbúrò aburú lórí àwọn ọmọ wa, nígbà látàbànújẹ́ lórí àwọn ọmọ wa. Bọ̀dá láti náà ní gba lẹ́tà bànújẹ́ lórí àwọn ọmọ wọn. Ẹ Ọlọ́run tó ti ń ràn wọ́n lọ́wọ́ bọ̀, á ràn wọ́n lọ́wọ́ délẹ̀. Ogun mi ò ṣe wọ́n kò ní jẹ́ titi wọn, ogun mi ò ṣe mọ́ kò ní jẹ́ titi wọn. Àṣeyọrí la máa ṣe lórí justice for Mohbad, àṣeyọrí la máa ṣe lórí justice for Mohbad. Àgbésí ayọ̀ lórí ikú Mohbad, àgbésí ayọ̀ lórí ikú Mohbad. Ẹ tó bá yàn ní rí justice, Olúwa jẹ́ àjàkàrà wọn. Ẹ tó bá yàn ní rí justice lórí Mohbad, Olúwa jẹ́ àjàkàrà wọn. Ẹ tó bá ní kí gbogbo wàhálà wa tá à ń ṣe láti bíi 10 months kó já sásán, gbogbo wàhálà tó bá ṣe lórí ọ̀rọ̀ ayé wọn, tó bá ṣe lórí ọ̀rọ̀ àwọn ọmọ, Olúwa jẹ́ kó já sásán, jẹ́ kó já sásán, jẹ́ kó já sásán, jẹ́ kó já sásán. Olúwa bá wa dáfẹ́ padà. Ìfẹ́ la fẹ́ o. Ìdààmú wàhálà má jò jẹ́ tiwa, má jẹ́ arógun tá fi dèrò hospital. Ó yá jẹ díẹ̀ kò ní jẹ́ titi wa. Ó yá ẹ̀jẹ̀ mẹ́ta ló fẹ́ gbà, ẹ̀jẹ̀ mẹ́rin ló fẹ́ gbà, má jò jẹ́ titi wa. Olúwa ràn wá lọ́wọ́, Olúwa ràn wá lọ́wọ́, dàbò rẹ̀ bò wá, dàbò rẹ̀ bò wá, dàbò rẹ̀ bò wá. Ẹ kìnìún ayé má jò ṣá wa jẹ o. Wá ṣalábò lórí ayé wa, ṣalábò lórí iṣẹ́ wa. Gbogbo tá a bá ń dáwọ́lé kó máa yọrí sí rere, gbogbo tá a bá ń dáwọ́lé ká yọrí sí rere. Ẹ ẹ̀yin tẹ́ bá dẹ̀ sọ pé ẹnu tó fi ń ṣépè náà fi ń ṣàdúrà, Ọlọ́run bá gan sọ, ó ní tó bá jẹ́ ojú ọ̀tún rẹ ní dọ̀ọ́lá àmọ̀dákun yọ kú. Ẹ tá a bá rẹ́ni tó bá wúwo èpè, ó di dandan ká fún lépè, torí ẹni tó bá wúwo èpè tẹ́ bá ṣàdúrà fún, àdúrà lè mọ́. Ẹni tó bá dẹ̀ wùwà àdúrà tẹ́ bá ń ṣépè fún, èpè lè ṣẹ́ mọ́ lára. Ẹ nítorí ìdí èyí, jẹ́ kéde wa kó yẹra wa, jẹ́ kó dé yìí wa kó yẹra wa. Ọgbọ́n àti màá tó yé tá a fi lu ọ̀rọ̀ yìí, tá a fi yanjú ọ̀rọ̀ yìí tí ó yí everybody, Olúwa gbé fóníkálukú. Ẹ̀mí sùúrù kó jọba nínú ayé wa, ẹ̀mí sùúrù kó jọba nínú ayé wa, ẹ̀mí ìrẹ̀lẹ̀ kó jọba nínú ayé wa. Gbogbo tó ta kókó nínú ikú Mohbad, Olúwa wá bá wa tú.